You know you have my blessings and you have the whole of my heart.
Ṣé ẹ fẹ́ sọrí burúkú yìí? Ayé ìfẹ́ bàjẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ fẹ́ ṣí èrè. Ó dà pé ẹ ṣì rí ọ̀nà ẹ ṣí èrè ẹ ní sóríire.
Àwọn kurukuru ọjà o, nǹkan sì bàjẹ́, ìlú ó dàrú.
I think this palace needs some spiritual cleansing.
Táwọn ìjọ yìí yóò bá ṣọ́ra, máa lọ sínú ìlú, máa lọ kọ́ wọn tí mo wọlé, wọ́n máa take over. Àbí ṣé tradition ò tún gbà mí láyè láti choose cabinet ni?
Abẹ́dọ̀.
Gbogbo táwọn bàbá wa bá ti sọ pé èèwọ̀ ni, èèwọ̀ ni.
Ẹ ṣe nǹkan tí ìlú ń fẹ́, kábíyèsí.
Ikú ní gbẹ́mọ lọ́nà mọ̀ tẹ́gẹ́, ìwọ ló fi wọn làkàlàkà gbọ́mọ sálẹ̀.
Èèwọ̀.
Bẹ́ẹ̀ ṣàṣà fọwọ́ gbẹ́rù ẹ̀, ọ̀nà rẹ̀ rẹ̀ yẹ mu.
Adẹ́rìn alẹ́. Ọmọ ẹlẹ́rìí mọ́sà, òfìdádé aládìkún, orí adé, ẹlẹ́rìí mọ́sà.
Wo ibi tí mo wà yí, àyè mi ni o.
Kò lè pọ̀ sí o. Tí kábíyèsí bá ti dàgbàdàgbàdàgbà náà, èmi ló kàn.
Kò tọ́ sí ẹ. Tó bá dẹ̀ ní dandandandan fẹ́ débi, a jẹ́ pé ó fẹ́ para ẹ̀ nìyẹn.
Are you listening to yourself at all? You stand right there and talk terrible of my mother. You think there's anyone in this world that would love my children as my mother would?
Kábíyèsí, I'm not saying that she's responsible for killing our children. I'm just saying that we should look into.
But what you are saying isn't adding up.
Kò sẹ́ni tó tó gbá kàkà lọ́wọ́ akitì. Tí kábíyèsí bá gbìyànjú láti dán wò, ń sọ àfẹ́dá oró.
Tó lè sọ yàrá ìjọba oró.
Onímọ̀ ní mí o.
Akíndàdé dání.
Onímọ̀ ní mí o.
Ẹnìkan ló ta wá lólobó.
Ẹ wá gbà mí, odidi ọba.
Ìmọ̀ kan tó ṣe ọmọ ọba.
Kí ló ṣe mọ́ mi? Kí ló ṣe mọ́ mi?
Ọlọ́wọ́, kí ni mo ṣe? Kí ló dé? Ọ̀rẹ́ ìjọba mi kan gbà kan lọ́wọ́ mi, Ọlọ́run. Nínú méjì ọgbà mẹ́ta.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé mi ọ̀tún. Ojúmọ́ kan wàhálà kan. Táláwá mọ̀ tó kù báyìí tó máa jọ́ lọ́hùn pé.
Lukosi! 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 Ah!
Ọlọ́run, kí ni mo ṣe?
Ṣe gbóníṣẹ́ yìí ti jẹ́?
Ìwọ gbà mí.
Mo dúró lórí àṣẹ ọ̀rọ̀ alálẹ̀ wa.
Kábíyèsí.
Àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè.
Kábíyèsí, ni mo ṣe.
Tó fi dọ́là àwọn afọbajẹ. Gbogbo òrìṣà 16 tó tẹ̀lé idó.
Kábíyèsí.
Mo wá pa á láṣẹ. Tí ò sí ẹnikẹ́ni tó gbọdọ̀ fọwọ́ pa idà mi lójú. Ajíbíkẹ́ o.
Kábíyèsí.
Mi ò fẹ́ rí ẹ láàfin.
Yẹ! Ayé ìwọlé! Yẹ! Mo gbọ́! Mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́! Ní mo fẹ́ gbé tèmi gbà gbà mí.
Showing now on Okiki Premium TV.